Pick you up, don't you picky girl. Mama say I don't fall in love. And my papa say I'm a jẹun lọ. Baby, show up, oh. Show need me king calling. Mo láyé ló máa jẹ kú. Irú eléyìí ó máa ní problem. Melanin, popping. Baby mi ṣe oníta. Baby such I give you fita. Onídùúní dá ọ̀rẹ́. Owó rúru ráwúráwá. Show ní capital business. Show ní character dickiness.
Ẹ káàbọ̀, ẹ̀yin èèyàn wa, ẹ kú etí gbọ̀ wá, ẹ sì kú bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa látàtàárọ̀, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ìkànnì iléeṣẹ́ rédíò Lágelú FM 96.7 látàtàárọ̀. Ètò yín, ètò wa tẹ́ ti ń dúró dè, Kí la rí gbọ́, òun náà ni ògòrè afẹ́fẹ́ nísìn, tí ó sì jẹ́ pé Fọlákẹ́mi mi ètí bẹ́ńbí, Fọlákẹ́mi Mighty, bóyá kí n pe Fọlákẹ́mi Gbẹ̀ngà dàbí kí ló dé bá ti ń porúkọ ẹ̀ wọ́n máa rẹ́rìn, kí ló máa ń ṣẹlẹ̀?
Ọlọ́run jẹ́ arógun ẹkún.
Àmín.
Àbúrò wa ni.
Àmín.
Ìwọ náà tó bá ti pè ó rẹ́rìn ni, ẹ̀rín ló mú ẹ̀rín wá.
Mo pé bóyá mo ti pé ẹ̀ ń wò pé ọkàn yìí máa jìn kálí lómi máa ní pé ṣé òun crush on mi, bàbá wọn pé ẹni tó dẹrú ló lẹ́rú kàn ń wò mí ó ti lost.
Yẹ kí crush ẹ̀ pa gan ni, kíkọ́ ṣe kí crush ẹ̀ yìí nìkan. Mẹ́gà sọ fún ọmọlẹ́yìn wa pé kó bóun mú kọ́lọ̀ lónìí. Ìyẹn náà ò dẹ̀ fẹ́ kọjá yìí.
Ẹ ti wà ní WhatsApp group kan àbí?
Torí mímọ nǹkan tó fa purple tí gbogbo olù ń wọlé ní báyìí. Tẹ́ ẹ̀ bá ti wọ purple lé ní, ẹ padà sílé.
Ẹ padà sílé.
Ẹ padà sílé kẹ́ lọ change aṣọ yín. Ṣàlàáfíà lẹ́wà, ṣó tutù ó pọ̀ jù?
Ṣé o mọ̀ pé mo imagine pé ìjọ wo wà ní Nàìjíríà náà, ṣé o mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àyíkáṣà pé bóyá kí ká máa wọ ṣòkòtò, káwọn ọmọ, àwọn obìnrin ká máa wọ short nígbà kan, àwọn tán wà lókè lọ́hùn, àwọn náà ní Àṣà yẹn àti ń káṣà wọn sìn, fine, ó wà òkè.
àṣà yẹn.
Nígbà kan àwa Nigerians àkáṣà wípé bóyá, especially àwọn obìnrin, àkáṣà wípé bóyá kán wọ́n àwọ̀tẹ́lẹ̀, pé kán máa wọ àwọ̀tẹ́lẹ̀, wọ́n máa ń wọ̀ ẹ́ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
But ní ìsìn báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti ń káàkiri pé àwọn fẹ́ jẹ́ kó free.
Wọ́n kàn já làǹbà kiri.
Nǹkan kan, Wọ́n já làǹbà, kò kan èmi, ìyàwó mi ni kó má ṣerú ẹ̀, kò kan èmi. Ṣùgbọ́n now lọ́dọ̀ wọn tí wọ́n kàn máa ń ṣe àwọn lọ́jọ́ kan pé pizza day, pé lọ́jọ́ yẹn pizza náà everybody máa jẹ. Àwọn lọ́jọ́ kan pé wá bí macaroni day or burger day, wọ́n ti so káwa náà tiẹ̀ mú, káwa náà àdàfẹ́ ká tiẹ̀ mú àgbàdo day or bóyá bọ̀ọ̀lì day, káwọn pé ok o, lọ́jọ́ òní yìí o, world bọ̀ọ̀lì day or ìbá Nigerian bọ̀ọ̀lì day.
Báwa náà ṣe ń dáṣà àmàlà Àgbáyé. Àbí world èkuru day.
Èkuru day.
Ọ kò lè jẹ́ world.
Ló máa jẹ́ Nigeria or national èkuru day.
Ìdí ni pé- Kò lè tún work national náà.
Àwọn ti north.
Ṣe wọn pé South West nǹkan kan, South West mi gò ní gbà fún ẹ.
Ó, jẹ́ ká gbàgbé.
Ẹlòmíì gò ní, ẹlòmíì gò like àti jàmàlà.
Jẹ́ ká gbàgbé.
Ẹlòmíì like láti jẹ àwọn oríṣiríṣi oúnjẹ kan, but àwọn ọjọ́ mi wà náà tàyà sátọ̀ sọ́tọ̀ lọ́dọ̀ Egungun dè ṣáwà.
Kìkì kò lè jẹ́ general.
Kò lè jẹ́ general. World Oyàtọ̀ day.
Kí la fẹ́ ṣe náà? Ó yàtọ̀ lè jẹ́ general.
Ó lè jẹ́ general.
It's for me alone.
Best year náà ni World Oyàtọ̀ Day. Ká tó gbàgbé World People Day.
Àwọn tó ń ṣe birthday lónìí.
Àwọn tó ń ṣe birthday lẹ́ni, àbáwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba wípé orí kadùn, a sì gba aládùúrà wípé wọ́n máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún ní ilé aláyé.
Àmín. Àmín.
Gbogbo rere tán fẹ́, Ọlọ́run á yọ̀ǹda ẹ̀ fún wọn. Ṣẹ̀rí lè tán fẹ́ yẹn, Ọlọ́run ní jẹ́ ó ṣẹlẹ̀ sí wọn lágbára Elédùà.
A máa nọ̀ sí ẹ.
Ilé tí ó wá dáa fún wọn gan táwọn gan ò lérò ẹ̀kọ́ lọ́hún kó jọ nínú ọ̀la ńlá ẹ̀ kó yọ̀ǹda ẹ̀ fún wọn. So if today is your birthday, we say happy birthday, happy birthday, happy birthday to you.
Tọ́, ẹ ṣeun.
Ààyè kò tó káṣẹ o, gẹ́gẹ́ bí ìṣe wa lọ́sàn-án tòní. Mẹ́gà mẹ́gà, gbogbo nǹkan mo fi ṣe mi fọkọ mi ṣe má dọkọ mi láàmú, àwa la kó bá ẹ ní.
Ṣé o ti kà tán mọ́nàmọ́ná rí, mẹ́gà?
Tí nǹkan náà ló ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn. Ó ṣe jẹ́ pé time yìí.
Àánú ẹ̀ kàn ṣe mí ni o, mẹ́gà fílẹ̀ wo.
Kí n dé tèní 23 tí o mọ̀ Àánú ẹ̀ ń ṣe mí.
Ah, ah, mo ti gbọ́ ẹ. Patrick wà ń bẹ̀ yìí.
Wà á kàn gbọ́ bounce.
Mi ò mọ eléyìí o, kò sí wàhálà, èmi ṣe Fọlákẹ́.
Ọlọ́run màlúù ní kàǹtí ti ṣe náà o.
Àbí yóò bá.
Mẹ́gà, Ọlọ́run ní kàǹtí ti ṣe náà o.
Dúró, wá, wá.
Wá ṣe yẹn fine.
Ṣé àfiṣe ni àbí wọ́n kọ́ mọ́gùn fún ẹ lọ́sípítù?
Ó dáa, ṣe màá fún ẹ ní promo tòní, kò ní next week mo lè má gbà.
Ọmọ wa náà ní àlè sọpá mẹ́rin, àmọ́ ibi táwọn ọmọ tiwa náà máa dé lọ́la.
Ẹ bọ̀ ó jẹ́ ju Fọlákẹ́ lánàá náà tó dé, ó dẹ̀ ra tán kínní yẹn pé kò tẹ̀ wọ́n Tó bá ti dé sí.
Ó dẹ̀ mọ́ bọ́ ni o. Mẹ́gà èèyàn tiwa ẹ, ó yà náà tó ẹ lẹ́ẹ̀kan sí.
Wa ná mẹ́gà wá wá wá, every Friday ló máa ń ṣe gbogbo kínní yìí, every Wednesday jàre, torí pé Ó ti dá, kò sí wàhálà.
Wọ́n ẹ kí bàbá Babaláyé máa Ẹni ẹlẹ́ni ẹni tajà ẹ dáadáa báwo.
Kò sí wàhálà. Máa lọ.
A máa yí koto káṣẹ lọ́sàn-án tòní, *347*1004*2# òní nọ́mbà tẹ̀ máa tẹ̀. Ẹ̀yin sì ń dá òtẹ̀ ní. Ah, ẹ má yiri ẹ wo, ẹ ti mọ̀ pé tá a bá ti sọ, a máa ṣe torí Ọlọ́run wà lẹ́yìn wa.
Rẹ tó gba tàbí báyìí, inú wọn dùn ni wọ́n tó kọrin alihamudulilayi mo dúpẹ́.
Bẹ́ẹ̀ ni, mo rántí, inú wọn dùn. Kò sí ẹ̀sẹ̀ tí ó fi iye kan gba iye púpọ̀ tínú ẹ̀ ò ní dùn, so ẹ má dúró, ẹ má rẹpẹtì sórí ẹ̀.
Àbàrà kékeré kéèyàn fi gba ńlá.
Ilé ìwà ṣàbàrà, *347*1004*2#.
Fún ti káàṣì ẹ̀, in fact wọ́n ti ń play gan kó tó di kó tiẹ̀ sọ̀rọ̀.
Ọ̀, ṣé o mọ̀ wípé àwọn èèyàn wa wọ́n ti mọ ohun tó tọ́?
₦25,000 lè máa jẹun fún káàṣì ẹ̀.
Àgbélé tó wá le jù.
Orí owó yẹn má fi kankan ṣe àgbàdo nùgò.
Àwọn ní kò kàn yẹn.
Ẹ nà.
Wọ́n ṣàbà announce ẹ lọ́tì ẹ̀.
Ni pé ọ̀pọ̀ náà ọlọ́run máa di fún wa ń bò mí.
Ọlọ́run fi di, Ọlọ́run di fún.
No. No problem. Ẹ̀yin ará ilé, bó ṣe jẹ́ ní Fọlákẹ́ ti sọ fún yín yẹn, a máa yí koto ẹni tó bá gba káàṣì ẹ̀. Tó bá dẹ̀ tó time tẹ́ máa pè wẹ́ tí mo nọ́mbà tẹ́ máa fi pè wá ní 09123708670, 09123708675 ó lè fi máa pè wá. Ẹ̀yin tẹ́ dẹ̀ ń gbọ́ wa láti ilẹ̀ òkèèrè, tẹ́ bá ní WhatsApp number wa, ẹ lè pè tàbí kẹ́ pè direct number sórí nọ́mbà yìí, 08142491006.
Ọkọ mi, ṣó mọ̀ pé bó ṣe wà lọ́kùnrin bẹ́ẹ̀ náà ló wà lóbìnrin, but èmi á sọ tọkùnrin toróbìnrin lèmi. Ọkùnrin tó jẹ́ pé kò sí ń bẹ̀, kò yọjú nígbà tí ọmọ ń dàgbà, tó wá di ọjọ́ ẹ̀yẹ, irú ọkùnrin bẹ́ẹ̀, ṣó ní ẹ̀tọ́ láti yọjú àbí láti jókòó sí àga ẹ̀yẹ nígbà tí ọmọ ẹ̀ bá fẹ́ ṣe nǹkan? Kò yọjú, kò kíá, kò fowó lẹ̀, ó kàn donate níbẹ̀rẹ̀ ni. Ṣérú ọkùnrin bẹ́ẹ̀, ṣó ní ẹ̀tọ́? Now let me paint the scenario better. Kí ó jẹ́ pé ìyá kan wà àti ọkùnrin àti obìnrin wà tí ó jẹ́ pé wọ́n jọ bí ọmọ. Kírú ọkùnrin bẹ́ẹ̀ kó má wàá ṣe ẹ̀tọ́ lórí ọmọ títí ọmọ fi dàgbà, ṣùgbọ́n kí ìyá yìí kó ti fẹ́ ẹlòmíì, kó wá jẹ́ ẹlòmíì tó fẹ́ yẹn, òun ló ń ṣe ẹ̀tọ́ lórí ọmọ. Tó wá di ọjọ́ ìgbéyàwó àbọ̀jọ́ graduation, but ìgbéyàwó yẹn ló dáa jù. Ṣérò ọkùnrin bẹ́ẹ̀, ǹjẹ́ a lè fún láǹfààní? Ìyẹn ọkùnrin tó ṣán lọ yẹn ni o. Ṣáà gbọ́dọ̀ àbí ṣó tọ́, ṣó yẹ ká fún láǹfààní láti wá jókòó ń jókòó bàbá? Because kọ́lọ́ ń jẹ́ kábíamọ́ jèrè ọmọ ni.
Àmín yàrá.
Ara àwọn èrè tí abiyamọ ń jẹ ni kó jókòó Lọ́jọ́ nǹkan ayọ̀ ẹ̀.
ọjọ́ nǹkan ayọ̀ ẹ̀.
Ṣé ẹni tí ó wá ti ń tọ́jú ọmọ bọ̀ láti ìbẹ̀rẹ̀, ṣóun ló yẹ kó jókòó níjókòó bàbá àbí ní ìjókòó ìyá àbí ẹni tí àtọ̀ ẹ̀ di ọmọ?
Ok, thank you. Yorùbá sọ pé tí ò bá nídìí obìnrin jẹ́ kúmọ́lú. And kò tí ò bá sí smoke, tí ò bá sí fire, kò lè sí smoke. Tí ò bá nídìí, nǹkan tó ṣẹlẹ̀ ò lè ṣẹlẹ̀. Ọ̀rọ̀ tó sọ yẹn, ká ní pé ọkùnrin tí wọn ò fún ní opportunity láti ní access sọmọ, àwọn obìnrin míì wà tó yẹ pé bọ́n bá ti ṣe nǹkan tó fẹ́ ṣe tán sìn, immediately tí àtìgbà ní wọn kọjá, anything nípa máa yẹn, wọ́n máa cut ẹ̀.
Tẹ́kọ̀ wọ́n ní jẹ́ kó ní access sọmọ yẹn. Àwọn ọkùnrin míì máa ń try o, tẹ́kọ̀ wọ́n máa try pé àwọn fẹ́ rí wọn, á block ẹ̀. Gbogbo àwọn families tó yẹ pé ó yẹ kí wọ́n lọ bá, wọ́n máa lọ bá wọn, ní jẹ́ kán rí. Ẹlòmíì tẹ́ máa gbọ́mọ sá.
Pátápátá.
Ọkùnrin míì tó bá fẹ́ ṣe tí ìyàwó àlá ò kò ṣe, à lè blame yẹn. Ẹ̀yin obìnrin yẹn máa ń bínú kíákíá. At that moment tí nǹkan kan yẹn ń jó yín lára yẹn, ẹ ti bínú gan pé láyéláyé kò gbọ́dọ̀ ṣe nǹkan kankan. Bóyá ọkọ yẹn fẹ́ ṣe ń gbà yẹn, rárá o, má gbowó lọ́wọ́ ẹ o, ẹ má gbowó lọ́wọ́ ẹ, tó bá fún mi ní nǹkan kan, ẹ ti ṣẹ́ èpè. Ọkùnrin yẹn ti wá move back. Gbàtọ́kùnrin yẹn wá move back tán, time tí ó ti wá ń rẹ̀ yín ní ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń pariwo wípé bàbá rẹ̀ ò wúlò, èmi nìkan ni mò ń kó pa tí mò ń ṣe. Ẹ lọ bá padà wá pé wá wá ṣẹ̀tọ́ ọmọ o. Kálẹ̀ lọ bá padà pé kó wá ṣẹ̀tọ́ ọmọ tí kò wá ṣe, that's another ball game. Ìmíì tí wọ́n máa ń fẹ́ pé, ah, hello omidan, mo fẹ́ fẹ́ ẹ, o ti bí ọmọ ẹyọ kan àbí? Má worry, mo máa fẹ́ ẹ tọmọtọmọ on one condition: mi ò fẹ́ jẹ́ kó o ní nǹkan kan ṣe pẹ̀lú bàbá ọmọ ẹ kankan mọ́ o. Tó bá ti accept, the woman cannot go and meet ẹni tó bímọ fún pé ọmọ fẹ́ ṣe kínní, because ẹni tí ó ń tọ́, tó ra típà tẹrùtẹrù, ẹni yẹn ready láti máa sponsor ọmọ, but kì í jẹ́ ti bàbá tọmọ kó mọ̀ làálàá. Tó bá dìgbà yẹn, ọmọ ti over 18, ọmọ lè decide. Ọmọ yẹn ni tẹ bá rí tó bá jókòó, ọmọ yẹn ló máa sọ nǹkan tó ń fẹ́, kì í ṣe ìyá ló wù kó pe bàbá yẹn wá, to me.
Now imagine kí wọ́n kò ti tọ́ ọmọ for like 20 years or let's say 24 years, kàṣà tẹ̀sán pé 20, bóyá irú ọmọ yẹn, bóyá o fẹ́ ìyá ẹ̀ ńgbà tó jẹ́ 4 years, tó ti wá tọ́ for kí irú ọmọ bẹ́ẹ̀ kó tó dẹ̀ yẹ pé òun pè ẹ́ ń daddy, daddy, tó ti mọ̀ ń daddy, kí irú ọmọ bẹ́ẹ̀ wá sọ pé daddy tí bàbá mi
Pé ó wo òun kó sọ pé kó jẹ́ pé bàbá òun ló máa jókòó lọ́jọ́ nǹkan ẹ̀yẹ òun.
How will you feel as a man?
Me, oh,
Now let me paint a deeper picture.
Okay.
Gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ ti mọ̀, jẹ́ ká wo orúkọ, ká sọ yí pé
Daddy Junior.
Junior tiẹ̀ ti ṣe kíní jù.
Daddy Fọlákẹ́.
Orí ẹ̀ pé.
Orí mi ó ti bẹ̀rẹ̀. Daddy Fọlákẹ́.
No, daddy yàtọ̀ ni. Ká sọ pé Rónkẹ́ lórúkọ wọn yẹn. Tí gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ ti mọ̀ kí Rónkẹ́ ńkọ́, àwọn ọ̀rẹ́ mi tó ṣẹ̀ṣẹ̀ meet later in life gan, wọn ò mọ̀ pé wọ́n kọ́ ló bí Rónkẹ́. Everybody wọ́n mọ̀ bí kò tẹ̀ wá jẹ́ bí first daughter ẹ̀ tó wà so fond of her. Tí ẹ wá ó wá fẹ́ ṣe wedding, tí everybody ti ń wò ó, tó ti ká sọ pé ìwọ kò wá lọ jókòó sẹ́gbẹ̀ẹ́, ṣẹ́gbẹ́ àwọn tó ń serve small chops ló máa lọ jókòó sí or what? Èmi fẹ́ béèrè lọ́wọ́ àwọn àrèlè, ṣé irú ọkùnrin bẹ́ẹ̀ ṣó ní ẹ̀tọ́? Ṣé irú obìnrin bẹ́ẹ̀, because bó ṣe wà lọ́kùnrin ló wà lóbìnrin, má gbàgbé nǹkan tí mo fi bẹ̀rẹ̀ o.
Ó wà lóbìnrin.
Ṣé irú èèyàn bẹ́ẹ̀ ṣó ní ẹ̀tọ́ láti sọ yìí, láti sọ pé ẹ ó yá, ẹni tí ò tiẹ̀ wá sí rárá rárá, torí òun wo ni?
Òbí ni.
Ẹ̀hẹ́, ó yàtọ̀ sí òun wo ni. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá dẹ̀ gbọ́ ọmọ jó, òun ni ọmọ mojú. Meanwhile, tá a bá wojú aago ń sìn, 13:16.
Ó ti good gan, ó ti ń sọ ìjà.
Tẹ́wé bá ti pẹ́ lára ọṣẹ, ṣé ọṣẹ ò mọ nǹkan tó ń ṣe ni?
Tẹ́wé bá ti pẹ́ lára ọṣẹ.
Tọ́ṣẹ bá ti pa lórí ewé.
Ó gbà, ó gbà, ó gbà. Ó gbà,
Tẹ́wé bá ti pẹ́ lórí ọṣẹ, so ṣé ọṣẹ fẹ́ máa mess up ni ọṣẹ láti.
Mọ bó ṣe ń lọ.
Exactly, but kó tó di pé àti Bukky jog débi aláti lójú ọjà.
Irọ́ kọ́kọ́ jọ́gbọ́n máa catwalk ni.
Ah, àti Bukky máa jog débi ni wọ́n rò pé kí ló ṣàwọn pé gàtí Fọlákẹ́ ṣé kò a fẹ́ lọ sójú ọjà, ṣùgbọ́n àwọn tí ó yẹ àwọn èèyàn wa náà ànípẹ́ yí kòtò káṣẹ star 347 *1004*2.
Káṣẹ.
Tá bá padà dé látòjú ọjà, àwọn tó bá ní àǹfààní láti pè wá àbí tọrọ ìbá fẹ́ ka wọn lára bíi títí wàyí náà, a máa láìkẹ́ pé kẹsàn fún ṣeéṣe kó ṣẹlẹ̀ sí yín rí, ó ṣeéṣe kó ṣẹlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ èèyàn kan rí, ó dẹ̀ jẹ́ pé ó dẹ̀ lè ṣeéṣe kó jẹ́ pé ẹ gbọ́ rí ni. Ẹ jà mọ́, à ń bọ̀.
Lagelu FM 96.7.
20 hours totally marathon prayer.
Ogun èṣù ló gbógun ti ní Olúwa bí wọ́n wó sẹ́.
Ọlọ́run Ayọ̀ Babalọ́lá yóò tó náwó agbára. Nínú ìrìnàjò àdúrà lágbà yìí kó lóṣù mẹ́ta mẹ́ta nínú ìjọ sí.
Ìránṣẹ́ Pásítọ̀ Akínpẹ̀lú Peter, breaking the yokes of affliction of darkness. Jíjá àjàgà ìdálóró òkùnkùn. Èyí tí Sàtánì àtàwọn ọmọ ogun rẹ̀ pọ̀ lójú tó. Jésù Olúwa fẹ́ jà ọgbà lọ́jọ́ Friday 31st July 2026. Látago 8 òwúrọ̀ ní aago 4 ìdájí ọjọ́ kejì. Níbi tí Ọlọ́run ti máa lọ Prophet Wùmí Jésù Yíga. Prophet Peter Olúwabíóyè. Pastor J. A. Bankole. Àwọn olórin ẹ̀mí. Fẹ́mi Sásálárì Ewúrà. Ọmọtọ́lá Ogolúwa Voice. Ọláyà Divine Harmony. Pẹ̀lú CAC Fagurẹ́ Choir. Pastor S. Ọládélé CAC President. Nigeria Overseas. Pastor Akínpẹ̀lú Peters. Adékúnlé. Wọ́n máa súre lórúkọ Jésù. Gbogbo ẹ̀ ní CAC. Fagurẹ́ Prayer City. Tó wà ní ọmí Àdìo. Onígbàgbọ́ àbá ọ̀kẹ́. Junction. Abẹ́òkúta Express Room Ìbàdàn. Gbogbo ẹni bá farahàn kọ́tà ìlú máa sọ testimony.
Ní West Midlands Open University, à ń mú kí ẹ̀kọ́ wà lárọ̀ọ́wọ́tó kó sì rọrùn lówó tí ò fani lápò yá. Ètò ìgbaniwọlé ń lọ lọ́wọ́lọ́wọ́, ó sì lè bẹ̀rẹ̀ ìrìnàjò ẹ̀kọ́ rẹ pẹ̀lú owó tó kéré tó 2,500 náírà fún abala ẹ̀kọ́ kọ̀ọ̀kan course unit. Yàn nínú àwọn ẹ̀ka ẹ̀kọ́ tó ní ìgbéléwọ̀n káàkiri gbogbo àgbáyé bíi information systems, computer science, cyber security, business administration, finance, public administration, marketing, economics, accounting, human resource management, mass communication àti educational management. Bóyá o ṣẹ̀ṣẹ̀ parí ilé ìwé girama tàbó LND, NCE, HND, A-level tó o sì fẹ́ wọlé pẹ̀lú direct entry. Ó rọrùn pẹ̀lú WMOU. Kàn sí wa nílùú Èkó ní nọ́mbà 1A Ọba Akran Avenue, Ìkẹjà, Nìbàdàn. Àwa ní White House Adéwùmí Street, Fẹ́lẹ́lẹ̀, Lábẹ́òkúta dot ICT Institute of Technology, 52 Ìjẹ̀mọ̀ Àgbàdú Road. Ó tún lè kàn sí www.westmidlands.edu.ng tàbí kó o pe 0704 700 0167. Tẹ̀lé wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ @WMOU Nigeria, West Midlands Open University. Sọ àfojúsùn nípa ètò ẹ̀kọ́ rẹ di mímúṣẹ.
Egbòogi afáralókun márayá gágá. Tewétegbò lórígun orígun ilẹ̀ Áfíríkà náà fi pè lọ́rẹ̀. Áfíríkà jẹ́ máa bà iṣẹ́ rẹ̀ lágọ̀ọ́ ara ò láfiwé o.
Bẹ́ẹ̀ni, Africa Gem Aba kò yẹ kó dìgbà tá ìsàn bá dáni gúnlẹ̀ ká tó máa wá ọ̀nà àbáyọ. Ó yẹ ká máa ní egbògi Africa Gem Aba lárọ̀ọ́wọ́tó wa. Africa Gem Aba kì í jẹ́ ká ìsàn wọlé sí ni lágọ̀ọ́ ara. Àwọn kùdìẹ̀kudiẹ lágọ̀ọ́ ara ló máa ṣe àtúnṣe ẹ̀. Àkàmọ́yé èròjà tó fi pèlò rẹ̀ ló ń fúnni lókun àtagbára tá a nílò láti máa wà lálàáfíà. Ó mú jẹ dà nínú ẹni, ó tún jẹ́ ká máa rọrùn sùn bó ṣe yẹ. Ó ń detoxify toxin yọ rárá. Ẹ wo iṣẹ́ Africa Gem Aba lágọ̀ọ́ ara kọjá bẹ́ẹ̀. Ó ṣe wọ Nàìjíríà, NAFDAC ló ń tẹ̀ gbà. Mega distributor Africa Gem Aba ní Nàìjíríà wà ní C2 Solar Plaza, opposite former Savannah Bank, ọjà Òkè Àdó, Ìbàdàn. Ẹ fẹ́ rà ní pálípálí àbílẹ̀yọ, ẹ pè 08037652404. Africa Gem Aba, egbògi afáralókun mára yá gágágá ni ó kọjá bẹ́ẹ̀.
2 years ago, the biggest radio raffle hit we airwaves. Cash. Days been turning to weeks, weeks turning to months. Just like yesterday wey e start, Cashier don dey put the money inside the hands of people wey bold, wey get the courage, wey get the mind to dare, to dare. This month of July, Cashier dey celebrate 2 years of better, better payout to lucky winners dem. Watch out as we visit the location wey near you this week where you go fit play three to get 30 entries. Play one for five entries and even sef, you fit tell your friend or family member and then go get one free entry. We gonna share over 50 million naira this is July. E plenty o, e boku, no wait o, no slow down. If you wan play on top of Splash FM, na *347*1004*1#. If you wan play for Lagelu FM, na *347*1004*2#. Or we website www.cashier.ng. Remember say you must be 18 years and above to play this cashier. Cashier 2 years anniversary. Shoti cashier. Noti cashier.
Tó èyí la fi ń kí gbogbo àwọn èèyàn wa tán wà lórí ìjókòó. Àkókò ti tó láti gé àkàrà òyìnbó fún ìgbéyàwó tòní.
Ètò ìgbéyàwó láyé.
Ẹ
Jọ̀wọ́, ẹ dúró ná jàre.
Kí ló ṣẹlẹ̀?
Kí wọ́n tó so wá pọ̀, ǹjẹ́ o rántí pé o ṣèlérí tẹlifíṣàn fún mi? Fíríìjì ńkọ́? Ẹ̀rọ ìfọṣọ? Iṣẹ́ ìléwá máa fọwọ́ fọṣọ ńlẹ̀ ẹ̀ ní 2026.
Ẹ ní tòótọ́.
Káṣá sọ pé ò tí ì rà wọ́n àbí?
Ta ló tiẹ̀ sọ pé mo gbọ́dọ̀ ra gbogbo àwọn nǹkan yìí lẹ́ẹ̀kan ṣo níbi tí CDK ẹ̀ wà?
Èwo ló tún jẹ́ CDK báyìí?
Bẹ́ẹ̀ ni o, CDK ẹ̀. Ẹ lè ra fíríìjì yín, ẹ̀rọ ìfọṣọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ká kúkú wá gbà pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ti wà nínú ilé rẹ lọ́wọ́lọ́wọ́ bá a ti ń sọ̀rọ̀ yìí àbí?
Àà, láti oṣù tó kọjá ni mo ti ra wọn.
Olùṣọ́ àgùntàn, ẹ so wá pọ̀.
Pẹ̀lú CDK ẹ̀, o lè ra fóònù, tẹlifíṣọ̀n, ẹ̀rọ amúnáwá tó ń lo agbára ìtànsán òòrùn, àga àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mìíràn. Sanwó díẹ̀díẹ̀ láìsí èlé owó lórí ọjà tó o bá rà lọ́dọ̀ wa. Download CDK lórí Play Store àti Apple Store.
Ẹ pè CDK sórí 07074543005.
CDK, sọ díẹ̀díẹ̀, gbé ìgbé ayé ìrọ̀rùn.
Splash FM Media Academy, a citadel of media knowledge, flying higher in the space of broadcasting with the wings of professionalism and integrity. Check out our products, their eloquent testimonies in the media world.
Hello, people. My name is Feromi Oladejo. I'm highly delighted to be one of the graduates of Splash FM Media Academy. I was taught on how to become a professional broadcaster.
I am Raphael Akinyemi. I am privileged to attend Splash Media Academy, where my potentials were discovered and refined by our tutors.
Hello guys, Nkechi Adeniroye. I am happy to be a product of Splash FM Media Academy because my eyes were opened to the standard of broadcasting during training with even the theory and practical aspects. I would recommend Splash FM Training Academy if you want to learn the nitty-gritty of broadcasting.
And you also do not want to waste that raw talent you've got. Make it refined and polished at Splash FM Media Academy. Within 10 weeks, we will train you on how to become a professional broadcaster. Pick up a form today at Splash FM Media Academy, White House, Felele, Ibadan. Telephone 0807 112 4000. 0807 112 4000. New session will soon commence. Splash FM Media Academy, promoting media integrity.
Lagelu FM 96.7.
Alákọ̀ọ́rí alákọ̀ọ́kọ́, ṣó máa fẹ́ mi, ṣó máa tí n bá pè wá, ṣó máa kakọ́? Ṣé mo máa ní problem pẹ̀lú boys? Tabajà ká padà, má sá lọ Canada. If I travel today, kí n máa bá ẹ la bàbá. Àmì man, àmà àmì man, àmì man, àmà brother man, ò lè ní problem. Ah, baby, ṣó wà pa ó, ṣó ní di mi kí n kọ́ lọ. Mo láyé ló máa jẹ kú, irú eléyìí ó máa ní problem. Kọ́ melanin popping, baby mi ṣó níta. Baby such I give you fita, onídùúníjà ọ̀rẹ́, owó rúru rábúrábá. Show ní capital business, show ní character dickiness. Can you wake up around 4:30 to make breakfast for me? Tó bá dalẹ̀ ṣo lè gimme gimme, gimme gimme kó máa pè mí chiki, gimme gimme kó máa pè mí chiki. Oh, long time ago, I say no kele fi make me conform. Uya, oka mi mo kona, now I do am, now I run am. Oh yeah, very gentle girl. I pick you up, don't you pick it girl. Mama say I don't fall in love, I'm a papa say I'm a jẹun lọ. Baby show up, oh, show need me kí n kọ́ lọ. Mo láyé ló máa jẹ kú, irú eléyìí ó máa ní problem. Kọ́ melanin popping, baby mi ṣe oníta. Baby such I give you fita, onídùúníjà ọ̀rẹ́, owó rúru rábúrábá. Ṣo ní capital business, ṣo ní character dickiness.
Ẹ̀yin aráalé, ẹ káàbọ̀, ẹ kú ilé látòjọ ọjà. Gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa sọ fún òye kẹtùfà ọ̀rọ̀ tí Fọlákẹ́ dálẹ̀ lẹ́ẹ̀kan yẹn ọdún náà Fọlákẹ́ ní ó ní ó wà ó right, but tí kò bá nídìí, mo sọ lẹ́ẹ̀kan, obìnrin jẹ́ kúmọ́lú. Every action ó gbọ́dọ̀ ní nǹkan kan tó ṣẹlẹ̀ kéèyàn tó ní action yẹn. Àwọn ọmọ mi wà Jẹ́ pé wọ́n ti change orúkọ wọn, ṣọmọ?
Bẹ́ẹ̀ni.
Tó jẹ́ pé ẹni tó gbà wọ́n.
Ẹni tó adopt wọn.
Ó ti change orúkọ wọn. That is to say pé ọ̀rọ̀ ló débẹ̀ tán fi change orúkọ. But ká ní eléyìí tí wọ́n change, tó yẹ pé ọmọ yẹn ti gbọ́njú mọ bàbá ẹ̀, ó dẹ̀ mọ̀ pé òun ní bàbá ń bì kan, tí bàbá yẹn bá wà responsible, tí ọmọ ló ní sèṣà lójú tèmi, má jẹ́ kí n má wá òpó lọ lé olóró.
Jẹ́ ká máa gbọ́ nǹkan táwọn èèyàn fẹ́ sọ.
Tèmi ni o. Hello.
Hello.
Yes ma.
Ẹ ká sọ, ẹ kú program.
Yes ma.
Ẹ wò, àǹtí Fọlákẹ́mi, á dá fún yín jàre pẹ̀lú ọ̀rọ̀ tẹ̀dálẹ̀.
Ẹ ṣeun.
Ẹ wò, tẹ́lẹ̀ mi tí mò ń sọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ ṣe mọ́ ń dájà lẹ́ nìyẹn. Ṣé olùkọ́lẹ̀ ṣàdúrà fún èmi ńkọ́? Bẹ́ẹ̀ ṣe máa ń dà
Wá sí dá fún mi, sí dá fọkọ mi náà.
Kí lẹ wí?
Ẹ ṣe oríire.
Ó soríire, ó yá, ó yá, pópópó, mò ń gbọ́ yín.
Ṣé rí ṣíṣe pópòpò ló sọ̀rọ̀ o.
Mo mọ, mo mọ.
Wọ́n mọ̀.
Slogan ó soríire yẹn ni.
Torí ṣé rí ẹni tí mo bímọ fún, látìgbà tí mo ti bímọ ẹ, kò ná ní ọmọ kankan.
Èyà.
Pàápàá ìyá rẹ̀ ló máa ń dáná. Ìgbà tó yá lèmi gan kọ̀ títí tí àwọn ọmọ fi dàgbà. Èyí tó dàgbà jù nú àwọn ọmọ yẹn ní ìṣesí 21. Ìgbà tí mi ì kúkú sọ nǹkan kan fáwọn ọmọ, ṣùgbọ́n àwọn ọmọ á lọ. Nígbà tó yá, àwọn ọmọ náà mọ̀ wá rè. So ẹ wá sọ fún mi, irú ẹni yẹn, kọ́mọ yẹn wá fẹ́ ṣe nǹkan. Ìjọ kan lọmọ yẹn sọ pé tó bá débẹ̀, tó jà lòun máa fi gbé mọ́ ni àwọn ń ṣerú ẹ̀.
Màmá.
Sá.
Ṣé ọmọ yín obìnrin àbọ̀mọ yín ọkùnrin?
Ọmọ mi obìnrin.
Ok ma, tọmọ yín, ẹ jẹ́ ká wò ó, tí ọmọ yín obìnrin tó bá fẹ́ wed, tí ọkọ ẹ̀ wá béèrè lọ́wọ́ ẹ̀ wípé ṣé ti lọ́kọ mi?
Èyí tó jẹ́ ọkùnrin ibẹ̀, ó ti padà ṣàìsí nípa àìkí carelessness ẹ̀.
Ṣé ti lọ́kọ mi mà?
Ah, èmi dá wà pẹ̀lú àwọn ọmọ mi ni.
Jésù lọ́kọ yín, ànábì.
Jésù lọ sí o. Bẹ́ẹ̀ ni.
Ẹ now, ẹ jẹ́ ká wò ó, I can assume ni o, assumption wípé ọmọ yín obìnrin yẹn fẹ́ marry, ọkọ ẹ̀ ó wá béèrè pé daddy ńkọ́, ṣé daddy ti kú ni? Pé daddy ò kú, wọ́n wà níbí báyìí. Tí ọkọ ọmọ yín wá insist wípé kó ó dáa, kó jọ̀, kó ṣe fóun, pé kó òun fẹ́ jẹ́ kí bàbá ìyàwó kó wà níbẹ̀ lọ́jọ́ wedding, torí wípé kò fẹ́ jẹ́ káwọn mothers, àwọn family tiẹ̀ kan fi bú òun lọ́jọ́ iwájú. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀ ní jẹ́ bàbá yẹn wà níbẹ̀?
Èmi ò ní ó má sí bẹ́ẹ̀, ṣùgbọ́n èmi ti fà lọ́lọ́run lọ́wọ́.
Ó ti tán.
Èmi ò ní má sí bẹ́ẹ̀.
Ṣé ẹ ti gbọ́ báyìí? Wọ́n máa wà. Àwọn ò ní sè láti ní kó má sí bẹ́ẹ̀. Ẹ ṣé màmá, Ọlọ́run
You cannot push your own opinion. You can't say one ní say.
No, Nǹkan tán sọ ni wọ́n láwọn ò lè ní kó má sí bẹ́ẹ̀.
Ìyá ní say. Ọmọ ní sè.
I'm talking about her own, her personal own. Mi sọ pé kínní wọ́n láwọn ò lè ní kó má sí bẹ́ẹ̀ tọmọ bá sọ pé nǹkan báyìí.
However, everybody ní opinion sí tiwọn. Ẹ jẹ́ ká tún gbé ìpè sí in case tẹ bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ store number wa, 09123708675. Ẹ fi Lágelú, ẹ fi store ẹ. Ẹ
Ẹ fi Lágelú Fọlákẹ́mi Mighty. Hello.
Ẹ tún sọ̀rọ̀ o.
Ó yàtọ̀ bàbá.
Alaba.
Ẹ máa kó àṣẹ kó ètò.
Kí ló dé, ṣe ń sorun ọ̀sán ni?
Àbòdì jí ti pẹ́.
Ìgbà wo lẹ jí? Bí 30 minutes ago.
Ó ti ṣe díẹ̀ gẹ́gẹ́ tó bẹ̀rẹ̀ tó ní aláyé.
Ó ti dáa, ẹ má jà á jà.
Wọ́n jẹ́ káàntì Fọlákẹ́mi máa sọ̀rọ̀ sí wa.
Ó yá, mò ń gbọ́ yín.
Orúkọ tèmi ni Alábàbà
Ah, ó ti yé mi, àwọn ìbejì jẹ́ ẹ̀sùn lóru.
Ó jẹ́ tí ààrẹ ti mọ̀ àwọn méjì òjì yàn sún darí.
Extra cool ẹ ṣe yẹn.
Ìyá wọn ti ń gbé kan, lèmi náà ń gbé kan.
Bẹ́ẹ̀ ni.
Àìsùn là ń ṣe lọ́wọ́ yìí.
Ẹ ṣe.
Ṣé rí ìtẹ̀sọ yẹn, ó ń wọ́pọ̀ dáadáa. Àmọ́ tí èèyàn bá fẹ́ fi egun lélẹ̀, ojú tèmi fi wo ni pé bàbá tọ́mọ o, kò tọ́mọ o, ó lẹ́tọ̀ọ́ àti jókòó. Torí obìnrin ò fàrígá pé irọ́, ẹ̀ tó tọ́jú ọmọ àwọn ni ó jókòó. Bàbá tọ́mọ kò tọ́mọ, ó lẹ́tọ̀ọ́ àti jókòó. Téèyàn bá fẹ́ fi egun lélẹ̀, òun gan ni yọ ọmọ yẹn. Àwọn fámìlì kò fi kíkú àkú àṣeyọrí tó bá jọmọ tí ò gbóyún o, òun kò fi lẹ́nu ọ̀rọ̀. Àwọn fámìlì ọkọ gbọ́dọ̀ fi kíkú àṣeyọrí.
N tẹ́ ń sọ yìí báyìí, àwọn obìnrin yóò mọ wọn ní láìkí n tẹ́ ń sọ yìí o.
Ẹ wọ́n lè má láìkí ẹ ẹbí tí àǹtí Fọlákẹ́mi ò lè sọ̀rọ̀.
Ní gbọ́dọ̀ máa gbóyin lẹ́nu ni.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Ẹ ṣáà bá tọ́jú àwọn ìbejì.
Ẹ bá tọ́jú àwọn ìbejì, ẹ gbé wọn jó dáadáa o, kò sórun fún yín o. Àlàbá, ìyàwó yín lè sùn, ẹ̀yin gangan ni.
Kò sọ̀rọ̀ fún
Lẹ́yìn lọ dáadáa. Hello.
Hello.
Hello, ẹ kúṣẹ́ o.
Yes sir.
Ẹ ṣeun.
Daddy.
Olútúndé ẹnjìníà ni o, ẹ kúṣẹ́.
Yes sir.
Ẹ ṣeun sir.
Ẹ rí ọ̀rọ̀ tẹ́ ẹ dálẹ̀ yẹn.
Yes sir.
Kódà àwa ọkùnrin a gbọ́dọ̀ mọ ojúṣe wa ni. Bẹ́ẹ̀ tọ́jú ọmọ, bẹ́ẹ̀ tọ́jú ọmọ, ọmọ òpìlẹ̀ fẹ́ràn ìyá ju bàbá lọ.
Allahu Akbar.
Ẹ má jẹ́ ntàn, ẹ wo èmi tí mo bá yín sọ̀rọ̀, màá mi, ìyá tó bí mi, mo fẹ́ràn rẹ̀ débi pé ṣùgbọ́n táìmù tó wáyé kí dáàdi wa máa jẹun ọmọ ni wọ́n jáde láyé.
Ìyá.
Ẹ get mi, ṣé ẹ rí ọkùnrin, ó gbọ́dọ̀ tọ́jú ọmọ tó o bá bí, má dáadáa obìnrin. Báwọn ọmọ yẹn ò fìyà jẹ yẹn, Ọlọ́run gan lè fìyà jẹ yẹn. Ṣùgbọ́n tó bá ṣojúṣe ẹ lórí ọmọ, tó bá láwọn ò fìyà jẹ, Ọlọ́run ò ní jẹ́ kíyà ó jẹ ọ́. Ẹ get mi, dandan ni kọkùnrin tọ́jú ọmọ.
Ẹ à ń sọ̀rọ̀ ọjọ́ nǹkan ẹ̀yẹ báyìí, bàbá tí ò wà responsible.
Ẹ ṣe rí lọ́jọ́ nǹkan ẹ̀yẹ kí màmá má sọ nǹkan kan rárá, kó fún gbogbo lẹ̀ fọlọ́run.
Gaskiya ni.
Ẹ pé kó jókòó, òun ló ṣiṣẹ́ ọmọ ẹ̀, kó o tọ́jú wọn lóòótọ́, ṣùgbọ́n jókòó. Ọkùnrin tó bá ní tìjú gan ò ní jẹun bẹ́ẹ̀. Ẹ wò, mo ní kọ́sọ́mà kan, obìnrin ni wọ́n, nígbà tí wọ́n lọ́mọ wọn fẹ́ ṣe introduction wedding, bàbá ẹ̀ ti lọ over 28 years. Wọ́n lọ́jọ́ tó wá báyìí, wọ́n láwọn méjì náà wá, wọ́n lójú ń tì ẹsẹ̀
Àwọn olójú ti lóòótọ́ o. Ẹlòmíì ò tún lọ pé gbogbo ará ilé pé ẹ bọ̀, ẹ máa bọ̀, ẹ tẹ̀lé mi wá.
Rárá, wọ́n ní òun àtọkọ Wọ́n ní sójà gan ni máa yẹn.
Wọ́n lọ gba bọ́ọ̀sì ní Ìwó Road.
Wọ́n ní ẹsẹ̀ ń gbọ̀n pójú ń tì ẹsà lọ́jọ́ nǹkan ẹ̀yẹ ọmọ yín ti tèmi ojú òní tì wá.
Àmín, àmín Ọlọ́run.
Kọkùnrin ṣojúṣe ẹ̀ lórí ọmọ. Tí ìyàwó bá wá ń kọ́ àwọn ọmọ sí bàbá wọn, ó kú ó kọ lọ́rùn.
Ẹ ṣe.
Ẹ ṣe, ẹ bá ń kí àǹtí Fọlá Mighty.
Ẹ ṣe, èmi náà gbọ́.
Ó ń gbọ́ ònu ọlọ́ first time tó máa pè é ní Fọlá Mighty, ó dẹ̀ wá dùn.
Mi fẹ́. Ẹ ṣe sà, mi fẹ́.
Ó fẹ́. Ìyẹn ó lóun ò fẹ́ dádì, ẹ pè padà. First time mi ò gbọ́ rí, oṣù mi ò gbọ́ rí.
Mo gbọ́ àgbẹ̀ dáadáa.
Èmi gangan, èmi tí mo ní ẹ mi ò gbọ́ rí.
Ó ṣe ọkọ mi, ó lóun tó ní mi. Olúwa ló ní gbogbo wa.
Ó tún yọ mí.
Mo yọ ẹ́ dànù.
Hello.
Hello, ẹ káàsán.
Hello.
Hello.
Hello ma.
Hello, ẹ káàsán.
Yes ma.
Sẹ́ni tẹ́ ẹ dálẹ̀ lọ́sàn-án yìí, ní tó lágbára ni.
Ọlọ́run bá wa bí yá ẹ̀.
Ṣé ẹ rí gẹ́gẹ́ bí tẹ́ ẹ dálẹ̀? Ṣé ẹ rí tèmi kò tọ́jú ọmọ. Ìwọ́jọ́ ọjọ́ ìyàwó a pè é, kò lè yọjú.
Ẹ ojú tì ní. Wọ́n lójú tì ní.
Ọmọ rẹ̀ pè é, èmi gan pè é, ẹ tó jẹ́gbọ́n mi pè é, kò lè yọjú. Kí ni ká ti pè yẹn?
Ojú tì ní, wọ́n ní ojú tì ní.
Ṣé no, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ yín, mọ́mì, ṣé wọ́n yọjú torí ojú tì ní?
Wọ́n invite wọn.
Àbí wọ́n ń bínú?
A invite ẹ̀, kò yọjú.
Wọ́n làwọn máa wá, wọn kàn wá àbí wọ́n reply yín.
Kò tiẹ̀ sọ̀rọ̀.
Wọ́n fi yín gún náà.
Àwọn tó jẹ́gbọ́n wọ́n sọ fún wípé ó ò bá tiẹ̀ àwọn ò ní kó wá náwó o. Ìwọ sáà wá sọ kó wọṣọ gidi kó dẹ̀ pé ọ̀rẹ́ ẹ̀ kan kó kẹjọ máa bọ̀.
Dípò tẹ́ fi lo picture wọn síbẹ̀.
Kò yọjú rárá.
It is well.
Irú yẹn ń kọ́.
Ah, ó kọ sísọ.
Mo wọlé lónìí, Ọlọ́run ṣeun.
Ẹ ṣe Ẹ̀yà kí lorúkọ yín mà?
Mi wọlé rí.
Ilé nílé yín.
Ẹ fọkọ mi lẹ̀.
Ibo àdúgbò bo làdúgbò yín?
Odò ọ̀nà eléwé.
Odò ọ̀nà eléwé, inú wa dùn.
Ẹ bá kí gbogbo wọn.
Ah, ẹwẹ̀ rin, inú mi dùn. Fọlákàwọ́ náà rẹ́rìn rẹ́rìn tiẹ̀. Èmi náà ẹ ṣe tẹ.
Ẹ ti Fọlákẹ́mi máa ti ẹ kú ẹ káàsán.
Ẹ irọ́, ẹ fẹ́ kíkú oríire. Ẹ sọ tán, ẹ fẹ́ kíkú oríire. Ẹ kíkú oríire.
Ẹ kú oríire.
Ẹ ṣeun, adùn náà kárí.
Àmì o.
Mo rò pọ́n fẹ́ kí mi pé mo kú ẹ̀rí because I didn't even know what she was up to. Fún gbogbo àwọn èèyàn tó ń fìfẹ́ hàn wá tán lè ṣàlàyé máa àwọn tó ti ń gbìyànjú láti pè tipẹ́tipẹ́ but tí ò kí ń wọlé. Ẹ wo.
Ẹ má bínú.
Jẹ́ gbé tàtẹ̀jì gbé yẹn kí yẹn tó cut.
Ah, lẹ́yìn ètò ká má jẹ. Hello.
Hello, ẹ káàsán.
Yes ma, ìyá àbèjì ẹlẹ́gùn sí.
Ẹ kú ètò.
Yes ma.
Fọlá Mighty, ẹ kú ètò.
Ẹ wá.
Ó ní ẹ má pè ń bẹ́ẹ̀ bàbá àbèjì. Mo ti nǹkan tó sọ yẹn, nǹkan tó sọ yẹn náà máa pè é.
Tí àbèjì bá ti tẹnu ọbẹ̀
Fọlákẹ́mi Mighty. Ẹ kú ètò.
Yes ma.
Sẹ́rí iṣẹ́ ìwí wọn pé sí méjì. Ọ̀dọ́ ìjọ ọ̀sánú àwọn obìnrin.
Àmín.
Àwọn òtí ẹ̀ ń yà.
Àmín.
Ọkùnrin àgbẹ̀ pẹ́ kọ̀tọ̀ ju ọmọ. Nígbà tí gbẹ̀ngbẹ̀ inú ilé, sísè ọmọ rẹ̀ bá kàn. Yóò wọ́n pẹ́ pé àwọn ọmọ tí ó ti di ẹyẹ yẹn gidi. Yóò lọ sí ìyá ọmọ yẹn, yóò lọ sí ìdí ojú ìyá wọn. Yóò kọ́ ìyá wọn dára wọn ni. Pé àwọn ọmọ ọmọ fún wọn ní nǹkan. Etí yá ń wí nísì pé àwọn ọmọ wọn kò tọ́jú ẹ̀yìn wọn lọ bí iná mọ́lẹ̀ kan.
Táwọn ọmọ àwọn ọmọ ó ti máa gbé bàbá wọn lẹ́yìn ọmọ wọn bàbá wọn nìkan. Obìnrin ọmọ yẹn tí kò wọ́n gbé. Àwọn ọkùnrin ìtọ́jú ọmọ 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 tí ó tọ́ ọmọ wọn fi máa pe ọmọ wọn, wọ́n fi tọ́jú ọmọ wọn.
Bẹ́ẹ̀ ni mọ̀.
Wọ́n mọ jẹjẹ ọmọ, wọ́n mọ gbọ́n náà. Àwọn obìnrin àtọ́jú ọmọ wa, àtọ́jú ọkọ náà, ọkọ bá ṣe káwọn àgbẹ̀ ẹ̀ bàbá rẹ̀ ọ̀rọ̀ burúkú ni káwọn gbọ́ àwọn ọmọ wọn Ọmọ ayin o, bó sí ìyàwó bàbá ọmọlé rẹ̀ bó lọ rí bó lọ lé ìwé ọmọlé rẹ̀.
Ẹ̀yin nu Ọlọ́run. Bẹ́ẹ̀ni.
Àmọ́ àwọn obìnrin kò tí ń yà láàrin ọkọ àti ìyàwó, ọ̀rẹ́ ọkọ àti bàbá wọn lọmọ tí ó jẹ wọn mọ́. Àwọn bí mọ́wọ́ náà sì ń bẹ o, àmọ́ wọn ti ẹjọ́ alẹ́ yóò ní dáàbò.
Ẹ ṣeun ma.
Fọlákẹ́mi, tọ́jú ọkọ rẹ o.
Fọlákẹ́ sò ń gbọ́.
Tọ́jú ọkọ o.
Kọ́kọ́s ni, kọ́kọ́s ni, kò gbọ́dọ̀. Ó tẹ̀ ń try, ó ń try tẹ̀ gan ní ẹ̀. Fọlákẹ́mi ń try, ẹni tó bá ní ò try.
Lagelu FM 96.7.
Kò sí nǹkan tí mo fẹ́ tí kì í fún.
Àtúngbé kàndé, àtúngbé kàndé o, Golden Chance Lotto Vogue la gbé dòde.
Golden Chance Lotto Vogue, má sùn péye, gbéra ńlẹ̀, má gọra ẹ̀, mú nọ́mbà tààlà ọ̀là tó la ó di mímúṣẹ. Ta Golden Chance Lotto Vogue, géèmù àárọ̀ kùtù ta porúkọ rẹ̀ ní Vogue. Golden Chance Lotto Vogue, ní gbogbo àárọ̀ ọjọ́ àǹfààní wà fún ọ láti jẹ owó tabua. Ìwọ sá ti ta Golden Chance Lotto Vogue, tata jẹ kẹrin ọpẹ kẹ. Àǹfààní ibẹ̀ ni pé tó o bá jẹ nínú èyí ó wù àwọn géèmù wa, o lè gba winnings ní èyíkéyìí Golden Chance Lotto Payment Center wa. Kìlọ̀ tún dúró dè? Lọ sí èyíkéyìí Golden Chance Lotto kiosk tó wà ládùúgbò rẹ. Golden Chance Lotto Vogue, owó àárọ̀ kùtù foli high, early morning early cash. Ṣáájú aago 9 kọjá ìṣẹ́jú 15 òwúrọ̀, aago 9:30 àárọ̀ ló gbé sí i, kò sí màgòmágó. Ta Golden Chance Lotto Vogue kó darapọ̀ máwọn ẹbí olóríire Golden Chance Lotto.
Golden Chance Lotto Vogue la gbé dòde.
Splash FM Media Academy, a citadel of media knowledge, flying higher in the space of broadcasting with the wings of professionalism and integrity. Check out our products, their eloquent testimonies in the media world.
Hello, people. My name is Feromi Oladejo. I'm highly delighted to be one of the graduates of Splash FM Media Academy. I was taught on how to become a professional broadcaster.
I am Raphael Akinyemi. I am privileged to attend Splash Media Academy, where my potentials were discovered and refined by our tutors.
Hello guys, Nkechi Adeniroye. I am happy to be a product of Splash FM Media Academy because my eyes were opened to the standard of broadcasting during training with even the theory and practical aspects. I would recommend Splash FM Training Academy if you want to learn the nitty-gritty of broadcasting.
And you also do not want to waste that raw talent you've got. Make it refined and polished at Splash FM Media Academy. Within 10 weeks, we will train you on how to become a professional broadcaster. Pick up a form today at Splash FM Media Academy, White House, Felele, Ibadan. Telephone 0807 112 4000. 0807 112 4000. New session will soon commence. Splash FM Media Academy, promoting media integrity.
Ètì yín mélòó, gbogbo èèyàn pínlẹ̀ Ọ̀yọ́? Whitestone Souvenir ló rán mi sí yín lórí gbogbo èèyàn tó ti ìlú kan wọ̀lú Ìbàdàn. Tẹ́ ẹ ní nǹkan rẹ ṣe, tẹ́ ẹ sì nílò souvenir lóríṣiríṣi tó jẹ́ original pọ́nbélé, tẹ́ ẹ lè lò nínú ilé, tẹ́ ẹ lè fi sẹ̀bùn fáwọn onínáwó gbogbo lọ́jọ́ ayẹyẹ wọn, bí àríyá, ìgbéyàwó, òkú àgbà, ọjọ́ bí, ìsílẹ̀ àti fún àwọn ọmọdé. Ká sọ díẹ̀ kẹ́ ẹ lè mọ̀ pọ́jà gidi yapa. High quality stone mix blender yàrá tí ń bẹ lórí stone mix blender wa o, stone mix yam panda.
Àsọ̀sùdìyànlẹ́yọ̀ sọ́kà.
Back to school items, souvenir bags, high quality stainless pots tí doctor recommend pé ká máa lò nírú àsìkò yìí. Present iron, àwọn ògbàlódé lóríṣiríṣi, abọ́mọ̀fọ́ serving dish, rechargeable fans, gbogbo irinṣẹ́ tó wúlò fẹ́yìn kẹ́tìrà, solar fan, ohun èlò ní kitchen àti nínú ilé. Ó sì wò yín ká bá yín set up kitchen yín, a tún lè bá yín ṣe tí gbogbo kọ́lọ̀ ó sì jọra ń kulẹ̀lẹ̀. For the original souvenir, gbéra ńlẹ̀ máa lọ sí Whitestone Souvenir, Ìdí Àpẹ́ Odùduwà Building, directly opposite NNPC filling Station, Ìdí Àpẹ́, Ìbàdàn. Bó rajà lọ́pọ̀, ó lè pè 08069134989, 08069134989. Whitestone Souvenirs. Débi ọ̀rajà.
Gbogbo ọmọ ológo pátá tí yín mélòó, ọ̀nà àbáyọ sí fẹ́ni tí ò lè gbàdúrà wọnú ògo.
Ṣebí nítorí ògo ni o, nítorí ògo ni.
Ìdí rèé tí Ọlọ́run Reverend PF wá fi ń pe gbogbo ènìyàn síbi ìpàdé àdúrà lágbára Sunday 14, 14 Sunday prayer service lẹ́ẹ̀tọ́ ti bẹ̀rẹ̀ lọ́jọ́ Sunday on the 28th of June tí ó parí ní Sunday on the 20 of September 2026, bẹ̀rẹ̀ látago 8 àárọ̀ sí 12 àbọ̀ sàn ní Sunday ọ̀sẹ̀ kọ̀ọ̀kan ní gbọ̀ngàn sọjí ńlá wa, Christ Revival Miracle Church Kremik, tó ń bẹ ní number 7 Reverend PF Ọwá Christian, lẹ́yìn St Louis College, Adéyẹmọ Layout, Mọ̀lété Ìbàdàn, tí àkòrí rẹ̀ jẹ́ ìdápadà wọnú ògo. O ti ń gbàdúrà ọjọ́ pẹ́, o ti pọ́yì orí òkè àti wọnú ògo, wọ́n ti fẹ́ sọ ẹ́ lẹ́nu o. Kí ló dé tó fi ń ṣiṣẹ́ fún ẹlòmíì jẹ tí wọ́n sì ń sẹ́rú ògo? Àkókò tó tó kún yóò dé bá ìwọ náà darapọ̀ máwọn èèyàn mímọ́ nínú àdúrà Sunday 14 yìí, ká yóò fowó kọ tuntun pèsè dá rẹ̀ bíi ti Jacob àti Jabesi inú ìwé mímọ́. Àgbọ́tígbàgbé Joseph sínú ọgbà ẹ̀wọ̀n, Olúwa sì rántí rẹ̀, ó wọnú ògo lọ. Ọ̀pọ̀ ránṣẹ́ Ọlọ́run alàyè lọ́lọ́run ó lò fún ọ tí bàbá wa nínú Olúwa Reverend PF Ọwọ́ àti Reverend Mrs C O Ọwá tó gbàdúrà súre fún ọ. Ṣáyò tí mọ̀ pé nínú àdúrà lágbára Sunday 14 yìí, èmi ò rí tèmi ṣe o. Ẹ gbà bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Ohun tójú ológo bá rí o, nítorí ògo ni.
Miliki Special. Ajábalẹ̀ ètò tuntun nẹ́nẹ́. Pẹ̀lú àwọn boys Ọlọ́run tí ò ní rònú. Rẹ̀mí àti Rẹ̀mí. Rẹ̀mí Adésínà Big Man Presenter. Pẹ̀lú Rẹ̀mí Babájídé MC General. Láago 4 kọjá ìṣẹ́jú 15 di aago 6 ìrọ̀lẹ́ ní gbogbo ọjọ́ Ẹtì Friday. Ní ìkànnì Lágẹ̀lú 96.7 FM. Entertainment program tó ta lẹ́nu bíi kìlìṣì. Ètò tá a fi ń ṣègbàládùn weekend. Èdè, àṣà, ẹ̀fẹ̀, ẹ̀rín àrín tàkìtì. Lẹ́ máa máa bá pàdé lórí ètò Miliki Special. Lábala lábala lẹ́tọ̀. Abala àkọ́kọ́, torin tẹ̀fẹ̀, níbi tí Rẹ̀mí àti Rẹ̀mí ti máa máa gbé yín débẹ̀ pẹ̀lú àwọn orin àlùjọ tó yí bóbó. Abala kejì, kí ló ń ṣẹlẹ̀ ládùúgbò yín, níbi tẹ́ ẹ ti ń ṣiṣẹ́, ní ọ́fíìsì yín, láàrin ọ̀rẹ́ méjì, àwọn wo ni wọ́n yàn yín jẹ? Ẹ fẹ́ fẹjọ́ sùn tàbí ká bàjọba sọ̀rọ̀ lórí àdúgbò yín, ẹ pè wọlé ká bá yín dá sí. Abala kẹta ní pẹ́pẹ́ ọ̀rọ̀, níbẹ̀ la ó ti máa fi ọ̀rọ̀ kan tàbí èkejì sí yín létí, tẹ́ ó sì máa bá wa dá sí. Ṣé ti wá rí bẹ́ẹ̀, gbọ́dọ̀ má gbọ́ ètò lẹ́tọ̀ Miliki Special pẹ̀lú Rẹ̀mí àti Rẹ̀mí lọ́jọ́ Jímọ̀ ọ̀sẹ̀. Miliki Special, ètò bàbá ètò.
Lagelu FM 96.7.
Ṣáwọn boys yẹn ti quantify, èló ló wà ń bẹ̀? Couple million must be nice. Must be nice o. Àwọn tiẹ̀ lọ Dubai, wọ́n lọ Yankee, ṣèbí private yẹn lẹ fly. You don't like to publicize all the time. It's horrible for your disguise, it's your demise. You dey cuff am, you dey drop back, you dey ball, they dey gop am, they dey one time, they dey rush. Now your cross, now your floss. In a minute you go bust, now your loss. Kalo church, kalo mosque, kama shebi pamo God, kama touch. Ìwọ ti di dán, ó ti ra Chanel, ó ti count àwọn babes tó lè máa Chanel. Okay, I dey lock up, I dey mind myself.
Ẹ káàbọ̀ padà látòjọ ọjà ẹ̀yìn aráalé ogun ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa káàkiri ìkànnì iléeṣẹ́ rédíò Lágẹ̀lú FM. Ibẹ̀ náà làwọn èèyàn sì ń pè wá lọ́tún lọ́sì. Mọ̀ pé nǹkan tí Fọlákẹ́mi dálẹ̀ yìí kápá rẹ̀ lè kà ní.
Àjọ dálẹ̀.
Hello.
Hello.
Yes sir.
Ilé ẹ̀ka sùn.
Yes sir.
Gàrí àfíìsì látọ̀yọ̀ Aláàfin.
Èyà, ẹ káàsán.
Ẹ̀ka sùn. Ẹ ọkùnrin gbọ́dọ̀ wà ń bẹ̀.
Why?
Ọkùnrin. Ẹ ṣe. Ṣe rí tírú situation báyẹn bá ṣẹlẹ̀, tí ọkùnrin bá kọ obìnrin, gbogbo ọkùnrin náà kan náà ni òfin nìkan ṣe. Ọkùnrin, àwọn ọkùnrin kan bẹ tí wọ́n fi nìkan ṣe, but àwọn obìnrin òun táwọn gan ń fà ó pọ̀, but kéèyàn ṣe ojúṣe lórí ọmọ ìgbà, but ọkùnrin gbọ́dọ̀ wà ń bẹ̀.
Ọ̀gá mi, ọkùnrin tó bá ṣojúṣe lórí ọmọ ìyẹn yàtọ̀, àní ọkùnrin tó jẹ́ pé kò wà responsible rárá.
Ẹ yóò wà ń bẹ̀ náà, òun ló bí mẹ́ ẹ, òun ló bí, yóò ó gbọ́dọ̀ wà ń bẹ̀.
Kò ṣe nǹkan But wọ́n máa ń sọ pé who be must tọ̀ ni.
Hello.
Hello, sir.
Àwọn kan tí ń bẹ, èmi ti rí bàbá kan tó jẹ́ pé bàbá yẹn ó ti lọ for some 15 years, more than 15 years. Ìgbà tó ọmọ ẹ dẹ̀ ọmọ lówó lọ́wọ́, ó lówó lọ́wọ́, owó dé, ọlá dé, gbogbo ẹ̀ dé. Ok, ebi bàbá ló lọ sójúṣe.
Ẹ ọmọ ló pe bàbá àbí bàbá sọ pé òun fẹ́ wá?
Ọmọ ló pe bàbá.
Ọmọ ló pe bàbá, nǹkan tá à ń sọ nìyẹn.
Yes, òun ló lọ sójúṣe, ó tún gba ìjìjà gan lọ. Tó ṣe mọ̀ Orí ṣe rí gbogbo nǹkan tẹ́ Ọlọ́run ṣàánú wa ṣá.
Ó káwọn ẹbí lọ́wọ́. Àmín.
Ẹ kú ètò.
Ẹ ṣé kan. Ẹ ṣé kan.
Ẹ ṣeun.
Ṣé mo ṣẹlẹ̀, àwọn bàbá mi wà tó jẹ́ pé wọn ò, àwọn tó wúlò wà, àwọn tó sojú ṣe wọn wà.
Àwọn tó struggle àti rí i pé wọ́n ní impact láyé ọmọ wa. Àwọn bàbá kan wà, wọ́n ti ní notion wípé ọmọ wa bàbá ẹ̀ lọ́jọ́ iwájú.
Bẹ́ẹ̀ ni. Àwọn yẹn lèmi ò tiẹ̀, mi ò rate wọn rárá.
Wọ́n á ní màá jẹ́ ayé òní o, wọn ò mẹ̀yìn ọ̀la.
Wọ́n á ní kí ni tó bá fẹ́ bínú lọ kó mọ bínú lọ, ọmọ wà bàbá ẹ̀ tó bá yá. Ìwà burúkú pátápátá gbáà ni.
Wọn ò wúlò fún èbó, wọn tún ṣọ́ọ̀tì fún ìjọba.
Because tí ẹ̀yin àti obìnrin tẹ́jọ wà, tí ìjà bá wà, ẹ̀tọ́ ẹ̀yin méjèèjì ni pé kẹ́ parí ẹ̀.
Tẹ́ bá dẹ̀ parí ẹ̀, tọ́jú ọmọ.
Ọkùnrin dẹ̀ ló tiẹ̀ máa ń múṣẹ́ sóbìnrin lórí. As a matter of fact, nǹkan tẹ́ bá sọ fún wa ló máa ń fọkàn wa balẹ̀. There are some ọkùnrin tó jẹ́ wípé owó lè má sí lọ́wọ́ wọn, Ọlọ́run lè máa yọ̀ǹda nǹkan tó ń nílò láti jẹ́ bàbá àbí jẹ́ ọkọ, ṣùgbọ́n ọ̀rọ̀ ẹnu wọn lè dà. Ọkùnrin mi á sọ fún ìyàwó pé ẹ ó rí bẹ́ẹ̀ ni, ṣáà máa bá mi forí tì, ṣáà máa support mi, ṣáà máa ṣe. Àìmọye ọkùnrin tó jẹ́ pé wọn ò tiẹ̀ rọ́wọ́ mú sí ẹnu débi tí wọ́n fẹ́ fìdí ìyàwó àtọmọ, ṣùgbọ́n ọ̀rọ̀ ẹnu wọn, ìṣesí wọn, support wọn, ó máa encourage obìnrin wọn tí wọ́n jọ tọmọ jọ dà wọ́n pọ̀, tó dẹ̀ yẹ pé kò sí bó ṣe lè jẹ́, irú obìnrin yẹn ò lè fi wọ́n lẹ̀. Ṣùgbọ́n àwọn ọkùnrin tó yẹ pé ìdàkejì ni wọ́n, tó yẹ pé lílù ní bíi bàrà, lílù ní ṣáàbì boys brigade, ẹ̀yin náà mọ̀ orúkọ bẹ́ẹ̀, ṣé irú ọkùnrin yẹn lèèyàn máa dúró tì?
Fọlákẹ́.
Wàá tún wá kagídí bọ̀ pé ẹ mọ́ lọ, ń bò bá lù tán, ó tún wá ní kó mọ́ lọ ẹ̀ pé ọmọ wà bàbá rẹ̀. Irú ìwà burúkú wo ni?
So lílù ń ò da, ṣùgbọ́n lílù ní àwọn obìnrin bíi 10% làwọn ìyàwó ilé tó yẹ kí wọ́n ní ohun tútù tá a máa ń sọ fún.
Ìsọ̀rọ̀ ní gbèsè ọkọ mi.
Òun náà ni mò ń sọ fún ẹ.
Tó bá ṣe sọ̀rọ̀ sí obìnrin gbà mí, lóòótọ́ o, tiwa wà lára wa o.
Àwọn ọ̀rọ̀ tó máa ń sọ ńgbà mí, ṣé kò ṣe mí bẹ́ẹ̀, kò ò ní sọ̀rọ̀ ńgbà mí bọ̀, lítù lítù ni àwọn obìnrin.
Ẹ ṣe bẹ́ẹ̀ tí rí wa bẹ́ẹ̀ ṣe mọ́ tó sọ pé aláwọ̀ kù ni wá.
Tó bá wá jẹ́ báyẹn
Ibi táwọn bàbá wa wò wá dé náà gbé fún yín pé kẹ́ máa ṣe. Ẹ̀yin náà ti mọ̀ pé wọ́n máa ń sọ sórí tó máa sọ pé sùúrù náà fi ń ṣọkọ obìnrin, ó lè dàbí ọ̀rọ̀ ẹnu lásán. Nígbà tó bá ní obìnrin kàbí méjì ní àkàtà ẹ ló tó máa mọ̀ pé sùúrù yìí kì í ṣe sùúrù lásán, sùúrù pro max ni. Torí obìnrin máa ń fẹ́ tọ́yàn sùúrù ńgbà mí bí mo àwa gan tábà wora wa lọ wora wa bọ̀, a máa sọ pé kí ló tí mo ṣe nǹkan tí mo ṣe gan-an, irú ìwà wo mo wù yìí? Àwa gan ò lè explain some certain things. That is why they say that marriage àbí ìbárẹ́pọ̀ láàrin ọkùnrin àti obìnrin kì í ṣe ẹrù ọmọdé rárá àti rárá. Àwọn ọkùnrin, èmi dẹ̀ tún máa padà sí ọ̀dọ̀ àwọn ọkùnrin tó jẹ́ wípé láti gbàtà láyé ti dáyà láti believe pé ọkùnrin lè yẹ kó jẹ́ provider. Ọkùnrin tí ò bá wá láǹfààní àti jẹ́ provider yẹn Bẹ́ẹ̀ ni, ọkùnrin tí ò bá wá láǹfààní láti jẹ́ provider yẹn, kó tún lọ́rọ̀ tó tutù lẹ́nu.
ní Nàìjíríà.
Kì í ṣe pé kó kàn máa sọ̀rọ̀ ẹni àbí kó máa fagídí. Ọkùnrin mi ò ní fowó sílẹ̀, á máa fi agídí lù á, lílù yẹn ni. Èmi ò gbà yẹn láyè ṣá.
Ìmí ni, ṣùgbọ́n ọkùnrin míì wà tó yẹ pé ó ti ń forí tì forí tì, kí wọ́n máa sọ̀rọ̀, kí wọ́n máa sọ̀rọ̀, tó yẹ pé orí ti fẹ́ pa nípa kí wọ́n máa sọ̀rọ̀ sí, there is a limit to nǹkan téèyàn lè gbà, Fọlákẹ́.
Bẹ́ẹ̀ni, mo ní láti bá àwọn ẹgbẹ́ mi náà sọ̀rọ̀, àwọn obìnrin bíi ti tèmi. Lóòótọ́, ọ̀rọ̀ ẹnu wa náà nígbà míì
Tiẹ̀ ṣẹ́ o, tiẹ̀ ṣẹ́ o, Fọlákẹ́.
Kí ló wí?
Tiẹ̀ sì ṣẹ́ o. O bad báyẹn o.
Èmi Èmi ò tiẹ̀.
O bad báyẹn.
I'm a good person. Ọ̀rọ̀ ẹnu obìnrin míì bíi ìdá ẹlẹ́nu méjì ni. Tó bá in fact, owó obìnrin tó jẹ́ ẹgbẹ́ ẹ̀ gan, wàá tún rò pé ah, ẹ̀yin máa tún ẹ̀yin máa tún burú yàtọ̀.
Tọkùnrin ò bá lówó, ọkùnrin ò wúlò.
Ọ̀rọ̀ ẹnu yìí má dẹ̀ tún lè wò ó má lè cause earthquake. Tí ẹ bá fall sí irú situation yẹn gẹ́gẹ́ bí obìnrin, ẹ jẹ́ ká tún túnra wa wò. Tẹ́ bá dẹ̀ tún fall situation tó jẹ́ wípé ó máa ń frustrate ọkùnrin kúrò ní life èèyàn, débi pé tọkùnrin máa sọ pé lọ́mọ wò mọ́ dá wò ń gbò bá yọ ọmọ béèrè, ṣó mọ̀ pé ìyẹn náà tún wà. Tọkùnrin yẹn gbogbo bó bá ṣe try tó a ní gbò bá yá ọmọ béèrè bàbẹ́ sátì ẹ̀ mọ́ lọ́nà jẹ́ ní tiẹ̀ rí mú mi.
Lálàáfíà obìnrin mi fàlí.
However,
ó dẹ̀ lè kúnlẹ̀, ó lè kúnlẹ̀ fún ọmọ kékeré nígboro.
Bọ̀tọ̀kọ lè tiẹ̀ kò rèé tẹ̀. However, a gbọ́dọ̀ padà sọ́dọ̀ àwọn obìnrin tí wọ́n dúró tọ́jú ọmọ àbí àwọn ọkùnrin tí wọ́n dúró tọ́jú ọmọ, tó wá dijọ́ ẹ̀yẹ tẹ́ wá máa ń kára.
Ìyẹn ló dùn ẹ̀.
Ìyẹn ò lè work o.
Wọ́n invite wọn, wọ́n wá mú àǹkárá tiẹ̀ no, ọ̀tọ̀ ni aṣọ tí màá gbọ́, ọ̀tọ̀ láṣọ táwọn tó fẹ́ ṣe wedding mú o, but ìwọ tó tọ́jú ọmọ, tó ò sí nínú life ọmọ, tó máa sọ fún ẹ pé à irú ẹni tán náà fún ní invite tí ó wà So wọ́n lọ pé àwọn mọ̀ ń lọ sọ́dọ̀ kínní mọ́rílì.
Tó fún ní invite. Kẹ̀yẹ.
Ẹ bá débẹ̀, ah, ṣé àní máa sọ ni bọ̀dá mi? Ah, mi ò mọ bó ṣe máa ń ṣe. Ah, a máa sọ ẹ ìbẹ̀lẹ̀ tí máa rántí àdúgbò kan tó yẹ pé àwọn náà máa ń fi fìlà wọn síwájú bóyá gé fìlà ẹ̀ńjọ́ yẹn, gé fìlà ẹ̀hẹ́n. Wọ́n máa dẹ̀, wọ́n máa lọ sí gbági, wọ́n wà máa sọ, wọ́n wà máa taṣọ káàkiri, wọ́n ò wà responsible.
Wọ́n á fi ilé pọtí.
Wọ́n wà lọ sí wòrò dàbí challenge, wọ́n wà tó lọ charter bọ́ọ̀sì bíi mẹ́tọ́ mẹ́ta, wọ́n wà lọ bẹ̀. Wọ́n wà máa front.
Wọ́n fẹ́ show A sì ní ìṣẹ́jú díẹ̀.
Ọjọ́ ìyàwó wọn àmọ́ fẹ́ kí ìyá ọkọ máa force láti máa ó yá ìyá sáà kí ó yá kí ìjà ti tán.
Ìjà ti tán a ò ẹ má jẹ́ àti ẹ̀ máa tanra wa.
Ìjà dópin.
Àwọn yẹn náà wọ́n máa pín ke pín síbí pín kinní kan tó máa ṣò pé àwọn ṣáà làwọn lọ́mọ àwọn.
Ọ̀nì ẹ̀ dìmọ́ra wẹ́.
Ìyẹn ò make sense. However, kọ́lọ́n kó ṣàánú fún wa ni àyàn láti máa ro àtúbọ̀tán. It's very important.
Ẹ jẹ́ lọ o.
Nǹkan tí èèyàn bá dẹ̀ ṣe sílẹ̀, òun náà lèèyàn máa wá bá.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ìkan. Ìkejì, a máa tó yí kòtò káṣẹ.
Bẹ́ẹ̀ni, káàṣì ẹ̀ nísìn.
*347*1004*2#. Ngbà bá wa yí kòtò, àmọ́ ẹ̀ tó jẹ́, ṣùgbọ́n àwọn èèyàn ní láǹfààní láti pè Ó.
Wọ́n ti ń pè wọlé.
Ǹjẹ́ ó tọ́ ọkùnrin àbí obìnrin, bàbá àbí ìyá tí kò sí ní ìgbé ayé ọmọ nígbà tí ọmọ ń dàgbà, tó lọ bí orí tó ká mi lára gan?
Baby, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ baby.
Ṣé wọ́n láǹfààní? Ṣé ẹ̀ka fún wọn ní ẹ̀tọ́? Ṣé ẹ̀ka fún wọn ní ààyè láti wá jókòó níjókòó bàbá àbí níjókòó ìyá? Àwọn obìnrin kan náà wà tẹ́ pé wọ́n ń já ọmọ sílẹ̀ ní kékeré o. Tọ́mọ aláwọn ò lè forí tì mọ́, àwọn ò lè bá a dúró mọ́, tọ́mọ gan ò lè identify pé ìyá òun lélẹ̀, tó yẹ pé ìyàwó bàbá àbí ìyàwó ọkọ ẹ̀ òun ló wá last last tó tọ́jú irú ọmọ bẹ́ẹ̀. Ṣérú ìyá yẹn, ṣó yẹ kó tiẹ̀ wọ aṣọ rárá? Ṣó yẹ kó jókòó?
Lórí Facebook, ta ló ń jẹ́ TFK Shitu lórí Facebook?
Ah, ọkọ mi ti bínú, ojú ẹ̀ ti change.
Yes na, ó ní ẹ kú ètò, Mr. Asoleke and Sister Pretty Folaski.
Lójú Fọláwá ti wọ̀.
Hey. TFK, ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn.
Òun wò wọ́n báyìí.
Fọlákẹ́, mo promise ẹ nǹkan bá promise, promise and do ní.
Sùúrù la fi ṣọkọ obìnrin. Sùúrù la fi ṣọkọ obìnrin. Àgbà tó ní sùúrù, ohun gbogbo ló ní. Àgbà tó ní sùúrù, ohun gbogbo ló ní. Sùúrù la fi ṣọkọ obìnrin. Sùúrù la fi ṣọkọ obìnrin. Sùúrù la fi ṣọkọ obìnrin. Àgbà tó ní sùúrù, ohun gbogbo ló ní. Àgbà tó ní sùúrù, ohun gbogbo ló ní.
Hello.
Hello, Mr. Gbenga.
Yes sir.
Iṣẹ́ ọpọlọ ní bàjẹ́ ní gbàgbé wọn. Mo kí Adéfọlákẹ́ Mike. Ẹ kú iṣẹ́ ọpọlọ. Awólọ́wọ̀ Ìdòwú Ògbó ẹ̀kẹ́tọ̀ ọmọ ló ń sọ̀rọ̀. Mo sọ̀rọ̀ láti Adétọ́kùn lóògbé Wílẹ̀ Ìbàdàn.
Yes sir.
Ẹ kú iṣẹ́. Ṣé rí nípa nǹkan tẹ̀ ń sọ yẹn? Tí ọkọ àti àwọn bá wà, àdàbà pé wọ́n fira wọn lẹ̀, wọn ò sì nǹkan tó yẹ ká ṣe. Ṣé rí ọjọ́ kan ọjọ́ ẹ̀yẹ yẹn? Wọ́n àǹfààní wà láti wá, kò bá jẹ ìyá ni, kò bá jẹ àbá ni, ọjọ́ kan yẹn máa wá wọn kan o.
Kí ló ta ní kí bó ló ṣe yẹ kó rí bẹ́ẹ̀?
Torí pé kò sí pé òun ló bí ọmọ rẹ̀, kò bá jà láǹgànà, kò bá jẹ́, kò bá wọn responsible, ọjọ́ kan yẹn dandan ni. Ìwà lè sọ èdè mi o, àwọn lédè Yorùbá, ọjọ́ kan yẹn àti àwọn ẹlòmíì dẹni wọ́n lè mọ wọ́n tàn lọ́mọ rẹ́ǹtì ìyá fún ọmọ, wọ́n sì lọ́mọ rẹ́ǹtì bàbá fún ọmọ àgbọ̀yàn, àmọ́ kó jẹ́ ní tí ó wà responsible náà, ọjọ́ kan yẹn wọ́n á wà kan ipò ọmọ rẹ fẹ́ ṣe nǹkan o, wàá dúró tì.
Ẹ ṣeun. Ó dà sọ.
Ẹ kò ṣe ọpọlọ.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ó wọ́nà láti tú wọn ká o.
Mo kọ́kọ́ fẹ́ béèrè kó má dàbẹ́ ni pé bóyá rules kan wà tó jẹ́ pé bó ṣe yẹ kó rí ni mo ṣe béèrè pé báwo ni.
Ẹ mà káàsán, kó ètò ládé lónìí bàjẹ́ o.
Ọ̀kẹ́.
Orúkọ tèmi Ọ̀kẹ́ Olúwa Kọ̀ǹtẹ́ẹ̀n Àríṣe Ààrẹ Aláṣà Pátá Ìbàdàn. Dóònà Yorùbá máa ń sọ pé òkè òkú lòkú rè, bàbá ọmọ ló lọ́mọ. Tí wọ́n bá fojú àánú wò ó, ìyẹn àwọn ọmọ àti wọ́n lè fún lóore ọ̀fẹ́ pé kó wá jókòó lọ́jọ́ yẹn.
Kì í ṣe pé ó fi gbogbo ara lẹ́tọ̀ọ́ náà o, torí pé kò ṣe iṣẹ́ tó yẹ kó ṣe lórí ọmọ, kò tọ́jú ọmọ. Ṣùgbọ́n àwa Yorùbá máa ń wò pé ńgbà ọjọ́ pé òun náà ni biological father, vice versa ni o. Bó bá jẹ́ pé tọ̀dọ̀ obìnrin náà ló kẹ́gun sí, all the same, ẹni tí ò bá ṣe kò yẹ kó jẹ. Olúwa kọ̀ǹtìn àríṣe àyà lásà pátá dàbí kú.
Ọ̀rọ̀ ìtọ̀gá mi. Ṣe kó ní ni ló yẹ kó rí àbí ṣe kó ní.
Bàbá Tóyìn má fúnlẹ̀ sí. Mo mọ̀ wá ìyàwó mi púpọ̀ púpọ̀. Ìyàwó mi tó fẹ́ mi dénú. Tó mọrú ìwà tí mo fẹ́. Aya mi àtàtà kò jẹ́ rìnrìn tí ò dáa. Bàbá Tóyìn bá fúnlẹ̀ sí. Mo mọ̀ wá ìyàwó mi púpọ̀ púpọ̀. Ìyàwó mi tó fẹ́ mi dénú. Tó mọrú ìwà tí mo fẹ́. Aya mi àtàtà kò jẹ́ rìnrìn tí ò dáa. Màdàrú máa lọ, màdàrú máa lọ, màdàrú máa lọ, màdàrú máa lọ. Kó má dalé onílé rú, màdàrú máa lọ. Màdàrú máa lọ, màdàrú máa lọ, màdàrú máa lọ, màdàrú máa lọ. Kó má dalé onílé rú, màdàrú máa lọ. Délé ó fọwọ́ lẹ́rán, ó fọwọ́ lẹ́rán ó ronú. Màdàrú délé ó fọwọ́ lẹ́rán, ó fọwọ́ lẹ́rán ó ronú. Ó wọ́nà mìíràn láti tú wọn ká o. Màdàrú délé ó fọwọ́ lẹ́rán, ó fọwọ́ lẹ́rán ó ronú.
Ah, Fọlákẹ́, the more tí àwọn èèyàn fi ń pè wá, nọ́mbà tó fi ń pè wá náà ni 09123708675 àti +2348142491006. Òun lè fi máa pè wá dẹ̀ máa gbàgbé ti káàṣẹ in the next 5 minutes, àbí Fọlákẹ́?
Bẹ́ẹ̀ ni ọkọ.
Ó yẹ ká pick.
Nǹkan tó bá ti sọ ni. Nǹkan tó bá ti sọ.
Ẹ bá rí irú Fọlákẹ́ báyìí, wọ́n á ní ah, àwọn dẹ́ kíyàwó àwọn dàbí. Ẹ máa ṣọ́ra fún prayer point tẹ́ máa gbà ó. Bó ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ máa lọ tẹ̀lé lẹ́gbẹ̀ẹ́
Ṣé mo jọ èèyàn burúkú ní etí yín ni?
Mo Á dáa fún wọn létí wọn ò jọyàn burúkú.
Lè má sọ pé lójú yín. Mi jọyàn, mi ò dẹ̀ ń ṣe ní wàhálà. Tẹ́ bá bomi sí mi lẹ́nu báyìí, kó tó one week, kò ní kán tó báyìí sílẹ̀ bí tẹ́.
Ṣé ẹ mọ̀ túmọ̀ kí ẹ máa ṣe ṣé ẹ mọ̀ túmọ̀ ẹ̀?
Extremely gentle woman.
Ìyá to the core. Hello. Hello. Oh. Fọlákẹ́ gentle o. Ṣé o mọ nǹkan tó máa ń surprise tí n bá lọ káwọn ọ̀rẹ́ mi kan, tí n bá lọ kí wọn, tí n bá ní, ah, in fact, Ọlọ́run ti dá yín lóhùn dáadáa, ẹ wọ ọkọ yín, ọkọ yín gentle gan. Ẹ́ Ń gbọ́ gentle, kí lè máa ń dùn obìnrin pé ń gbọ́ wọn ló gentle.
Of course, because obìnrin àbí ọkọ àti àwọn ló máa ríra wọn tọ̀nà.
So mo sọ pé Fọlákẹ́ very gentle.
Extremely gentle. Tí kì bá ṣe ibi tọ́lọ̀ ń dá mi sí, ẹ ní máa gbọ́rọ̀ kankan lẹ́nu mi. Àbí mi ò gentle?
Ah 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 ah.
Béèyàn pàdé mi lẹ́nu, ó mọ̀ pé òun gentle.
Gentle lady, ẹ bá ti gbọ́ voice Ẹ bá ti gbọ́ voice àti òkè Fọlákẹ́ gentle.
Ẹ jẹ́ àgbé ìpè àwọn èèyàn wa. 0912370 867. Mẹ́gà gan gbọ́dọ̀ má sọ pé mo jẹ.
Ah.
Mẹ́gà, kí ló sọ?
Ah, bàbá dáadáa orí omi.
Ọlọ́run kọ́ ló ṣàánú ẹ̀ ni. Hello, ẹ káàsán, ẹ jẹ́ àwọn orí Facebook.
Àwọn wà lórí Facebook wa náà, jẹ́ kí n kà nǹkan tó wà lórí Facebook wa. Nìgà ẹ̀ka 33 lélẹ̀, kì í ṣe 99. Balógun Babafẹ́mi, wọ́n ní ẹ̀kọ́ ètò. Felicia Níkẹ́, wọ́n ní ọkọ àti ìyàwó, ẹ̀kú iṣẹ́, ẹ ṣé mọ́mì. Adéṣọ̀kan Abduljelil Akande, wọ́n ní bọ́lá Gbẹ̀ngà àǹtí Fọlákẹ́, ẹ̀kú iṣẹ́, ẹ ṣé gan. Esther Yetunde Taiwo, ẹ ṣé gan ni, wọ́n ní ẹ̀kú ètò. Bàbá tí ò tọ́jú ọmọ tó wá jẹun ọmọ sand paper òun ló ń jẹ o. Wọ́n tẹ̀ tó divine nǹkan tó ń jẹ. 09123708675. Káàṣì ẹ̀ Fọlákẹ́, ṣe ká ní jẹ́ ká fún ẹ tó wá fẹ́ play in 5 minutes díẹ̀ sí.
Kí ẹ ṣe fẹ́ fún wa.
Yusuf Babatunde, wọ́n ní ẹ kú ètò, àǹgbádùn yín ò jẹ́ ń bẹ̀ wọ́n láti K Yellow Street, Kọ́lá Àpáta. Ẹ ṣeun, thank you very much. Adédọ̀tun Adébọ́lá, good afternoon masa, ẹ ṣé gan ma. Àwọn èèyàn ti fi TFK Shitu, mo ní interest nínú TFK Shitu, ní jẹ́ kí n ká padà. Ah, wọ́n ti kọ́ ilẹ̀ ti kún o. Wọ́n ní good afternoon, so ọkùnrin lẹ́tọ̀ọ́, what about a woman that got married to a man officially and at the point things changed financially and she decided to move back to her parents' house because her parents are dead, and this man still persists and pleaded to her to come back? Ìyẹn ti yàtọ̀ sí, àbí? Ó ti yàtọ̀ sí nǹkan tá à ń sọ.
Wọ́n máa pàdé ẹlẹ́yin sìn láti ṣàlàyé nǹkan tó ń sọ ni wọ́n ti
Bàbá olóyè, ẹ kó ètò. Ìyàdásọ́lá nìyẹn. Tó bá rí Ìyàdásọ́lá, lọ wo gèlè wọn lórí Facebook.
Facebook.
Àfi bí gèlè àgbà ìyá àgbà life.
Ṣé pé torí mi lẹ ṣe ya gèlè tẹ́lẹ̀.
Àwọn gèlè tó máa ìyá ẹ̀ Ìyàdásọ́lá, ọmọ rẹ̀ níbi tó bá wà bá wọn. Ó wù mí kí n rí gèlè ìyá Ọ̀yọ́ náà.
Àgèlè ìyá ẹ̀yọ́ náà wọ́n ṣe gèlè wọn sókè báyìí ni. Ó ní báyìí máa ń gidi báyìí wọ́n máa ìyá Ìbejì Ẹlẹ́gùsí
Ìyá Ìbejì Ẹlẹ́gùsí nǹkan. Má sọ tí wọ́n fi bú ọ.
Ah no, gèlè wọn kò tiẹ̀.
Kọjú sọ́kọ.
Gèlè wọn anytime any day wọ́n lè díjú wé gan style wọn. Wọn ké ayédáyé ọ̀làjú òun ló di wípé Ah, ìyá mi ni wọn, a máa ń jà, but no, ìyá mi ni wọn anytime any day.
Ẹlẹ́gùsí. Anytime, any day.
Ah, anytime any day. Ṣé ọ̀pọ̀ ayédáyé ọ̀làjú ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní fowó wé gèlè tẹ́lẹ̀tẹ́lẹ̀? Before now, gbogbo àwọn ìyá wa ló ní bọ́n ṣe ń wé gèlè wọn tó jẹ́ style títí wọn. Ó ní bọ́n ṣe ń wé, ó ní bọ́n ṣe ń ṣu, ó ní bọ́n ṣe ń yá.
Fọlákẹ́, mi sure bóyá o lè, mi ò fẹ́ bẹ́ because mo mọ̀ pé bó ṣe wà tí mo fẹ́ fún ẹ ní nǹkan, o máa fẹ́ gbà ní bá ní pé n bá tún surprise ẹ kí n tó fún ẹ ní full tank epo sínú.
Full tank, the last one àti ìlò tán.
Kí wàá ló fẹ́?
Àti ìlò yẹn tán. Má lọ fún ní full tank.
Kí wàá ló fẹ́? Màá tún ṣe dídì àdìmọ́lẹ̀ mi fún ẹ.
AI full tank.
Màá tún ṣe àdìmọ́lẹ̀ mi fún ẹ. Ṣe àdìmọ́lẹ̀ mi fún ẹ. Tàbí ẹ̀yin ará ilé tẹ̀ wá ń bí, tẹ̀ ń gbọ́ wa, ẹ̀yin ará ilé tẹ̀ wá ń bí, ǹjẹ́ ẹ mọ̀ pé nílẹ̀ Yorùbá àwọn kan wà, Fọlákẹ́, tẹ́ pé wọ́n máa ń tán bá gbé gèlè wọn tán, wọ́n á parí ẹ̀ síwájú.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan wà, wọ́n parí ẹ̀ sẹ́gbẹ̀ẹ́. Àwọn kan wà, wọ́n parí ẹ̀ sẹ́gbẹ̀ẹ́.
Ṣe ṣọ́ọ̀pù ní full tank?
No, má worry.
Are you sure?
No, mo sọ pé mo ti change ẹ̀. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook ní ẹ̀dá àpẹẹrẹ kí Fọlákẹ́ lẹ̀. Fọlákẹ́, omi ti pẹ́ lára ọṣẹ.
Ó ti pọ̀ jù, ó ti finally dọ̀ṣẹ́, kò jẹ́ àti ẹ̀wà dá àdéwé mọ̀ àdọ́ṣẹ́ mọ̀ mọ́ báyìí.
Ó ti dọ̀ṣẹ́, Ẹ bá fẹ́ bẹ̀rẹ̀ Yorùbá lọ́wọ́ mi kà sọ́tọ̀ ẹbí lọ Fọlákẹ́.
Ẹ ó ga jù, ẹ bẹ̀rẹ̀ àsọtọ́ lọ́wọ́ mi o. Ìkànnì Lágẹ̀ 96.7 FM, ibẹ̀ la ẹ jẹ́ ká mú ẹni tó jẹ́ káṣẹ̀ lọ́sàn-án. Yes bro.
Ṣé mi ní close Facebook yìí báyìí? Bóyá kí n tẹ̀ má ka Facebook kankan mọ́.
Kí ló dé?
Jọ, ṣé wà lórí Facebook?
Mo lè lọ.
Jọ lọ ka comment Mr. Olúwaṣèyí Adéyẹmí Owógbèmí, lọ kà.
Mi fẹ́ sọ anything mọ́.
Okay.
Màá after lè mo dé máa close Facebook.
Straight.
Màá delete Facebook Lágelú àti anybody ní access Facebook Lágelú mọ́.
Straight. Ah ah. Ta ló kan ọkọ mi ní egbò àbí ní ewo?
Ah. Ṣé o ti rí Fọlákẹ́ lọ kù?
I'm looking for it.
Ẹ̀yin èèyàn tẹ́ wà lórí Facebook, lẹ́yìn moment yìí, ó possible tó yẹ pé màá deactivate Facebook Lágelú ẹ̀ níwò mọ́. Ṣé o ti rí?
Mo ń wà. For some reason.
Tètè lọ wá. Tí mo fẹ́ mú káṣẹ.
Okay.
Ah. Kí ni
Kí ló korúkọ wọn náà?
Olúwaṣèyí Adéyẹmí Àwógbèmí Owógbèmí.
Ah, I blow you comot, bros.
Ẹ
I blow myself comot.
Ṣé o ti rí?
Mo ti rí.
Kọ́ nǹkan tó ń sọ.
Wọ́n ní ẹ̀kọ́ ètò Fọlákẹ́mi dey enter my eyes, kí ló dé ẹ lọ wáyàwó tí yín náà?
Ẹ Mr. Olúwaṣèyí, ẹ jọ̀ọ́, kí ni àdírẹ́sì yín? W kí ni?
SW 007.
SW kí ni? Fọlákẹ́, ṣé ká sáré mú?
Jẹ́ ká mú kàṣẹ. Jẹ́ ká mú kàṣẹ.
Káṣẹ sí àbí?
Jẹ́ ká mú kàṣẹ.
Àbí ká ṣe ní sùúrù bí àbí 2 minutes bẹ́ẹ̀ lómi fẹ́ pín sí wọn.
Ẹ jẹ́ àmú kàṣẹ. Ẹ jẹ́ àmú.
Ká mú káṣẹ sí.
Ẹ jẹ́ àmú. Ẹ jẹ́ àmú.
Ó yá, ó yá, ó yá, *347, ṣe é ti pè é? Ó yá, ẹ ká wo tó bá jẹ káṣẹ. Fọlákẹ́ dey enter your eyes. Bẹ́ẹ̀ lómi ṣe máa ń rí Apollo nìyẹn o, ṣó mọ̀? Hello. Ẹ káàsán o. Ọkùnrin àbóbìnrin?
Ọkùnrin ló ń sọ̀rọ̀.
Ẹ ti ń gbọ́ voice lórí rédíò báyẹn àbí? Ṣé ẹ ń gbọ́ voice yín Lágelú?
Bẹ́ẹ̀, mo gbọ́ yín.
Kí wá ló túmọ̀ sí yẹn, bàbá mi?
Mo ti káàṣì ẹ̀ ní o.
Ta ló sọ fún yín bẹ́ẹ̀?
Ẹ gbọ́ program mi lọ.
Ẹ ń gbọ́ lọ́wọ́, ṣé ẹ ti káàṣì ẹ̀ rí?
No, mi káàṣì.
Ìgbà wo lẹ fi ń play ẹ̀?
Àtúntò ṣe bẹ́ẹ̀.
Ẹ kàn try lọ́sàn-án náà ni pé kẹ́ ẹ wò bóyá ó tún máa lọ.
No, mo ta méjì láàárọ̀, mo ta ẹyọ kan báyìí.
Ẹ ta méjì láàárọ̀. Tàárọ̀ yẹn kọ́ ló mú. Ẹ ta míì lọ́sàn-án àbí?
Bẹ́ẹ̀, mo ta lọ́sàn.
Ẹ ta kan lọ́sàn-án. Tọ̀sán ló mú. Ẹ kú oríire. Ẹ kú oríire. Bọ̀ fún nọ́mbà tó pè iye, ẹ má pè nọ́mbà yẹn padà o. Customer care gan máa pè yín, ṣé ẹ ti gbọ́?
Okay, sir.
Fọlákẹ́ lóní nọ́mbà yẹn, má pè padà ìjọ torí Ọlọ́run, ẹni sórí burúkú. Ó dáa.
Congratulations, brother.
Ẹ ṣe.
Yeah, thank you.
Delete nọ́mbà yẹn kúrò lórí fóònù wọn fún wa.
Ọ̀dẹ́ ẹ̀gbọ́n rẹ̀ rìn wàhálà wo lélẹ̀ máa ń torí ọ̀lọ́. Ah.
Mo mọ̀ pé o like beach.
Ah, mo like ìbejì, àwọn máa yọ nínú.
Kí wá la fẹ́ ṣe báyìí?
Lọ gbé nílé àwọn arúgbó boys for a while ni.
Ẹ̀yà ara ilé ẹ̀ wo ètò tí wọlé, ètò ẹ̀jẹ̀ ká máa lọ.
Tèmi Chuck.
Tó bá dalẹ́.
Tèmi Chuck. Mo láti kí- jẹ́ n sáré kí Tèmi Chuck náà.
Tó bá dalẹ́ láago 10. Ok, lórúkọ ẹ̀ gangan, kí lórúkọ ẹ̀ gangan?
Sarah, kí ló ṣe yín?
Sarah.
Sẹ́yìn lè ṣọwọ́ mẹ́yìn. Fọlákẹ́mi máa ti orúkọ tèmi, gbogbo ẹ̀yin tẹ́ bá wa jẹ́ lọ́sàn-án tòní, ẹ ṣeun.
No, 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 kí Tèmi Chuck tán, kí Tèmi Chuck dáadáa.
Mo kí Tèmi Chuck àti grandma.
Kí ló porúkọ Tèmi Chuck yẹn?
Sarah.
Sarah kìíní. Sarah Tèmi Chuck. Èmi náà kí ẹ.
Àti grandma.
Àti grandma, grandma, mo kí yín.
Àtúrí yín láìpẹ́ láì jìnnà.
Sọ wẹ́lẹ́?
Èmi máa rí yín lọ́jọ́ Sunday lágbára lórí ètò Sunday Òye láago 1 títí dago 7. Ẹ má gbàgbé láti pàdé ọkọ mi léèní. Léèní ní 11:15.
No, 10, 10 15.
10:15. Mẹ́gà náà ló bá wa bí kò síbi tó lọ.
Àjọ máa wà ń bí ní àti Fọlákẹ́ náà lálẹ́ ní 10:15.
Ire o.
Ire o.